Bàbá Olùbàdàn tún ti ṣe bẹbẹ o. Ó dáa ká ní àwọn bàbá rere tí wọ́n fẹ́ràn ọmọ Yorùbá àti bàbá wa Olúgbọ́n. Ẹ wo akíyè onílòkó lọ́nà lẹ́yìn odi wípé ọdẹ ọdún bí etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. Bẹ́ẹ̀ ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá ni. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá tún ti ṣe ribiribi o, bàbá ti fakọyọ. Ṣẹ́ẹ̀rí nípínlẹ̀ Ọ̀yọ́, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣàdédé la rí o tí àtáàkì kan ṣẹlẹ̀ látọwọ́ àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ṣe é dẹ̀ mọ̀ pé bàbá Olúbàdàn wọ́n fẹ́ kó mi àwọn aráabí yìí látọ̀ rárá. Kíá ni bàbá wa swing into action. Olúbàdàn pàṣẹ ni o, wọ́n swing into action. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho ṣá, bàbá gan fakọyọ. Ṣẹ̀dẹ̀ tí mo pé tí Olúbàdàn bá ti pàṣẹ, Ìgbòho tẹ̀lé ni. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìdí ayùn rẹ̀ ní àtàkì ti ṣẹlẹ̀. Lọ́gán tí àtàkì dẹ̀ ṣẹlẹ̀ ní Olúbàdàn pé olóyè Sunday Igboho sí ojú iṣẹ́. Lọ́gán ni olóyè Sunday náà tamọ́ra, ó pe àwọn local security wọn pé ẹ wo, iṣẹ́ ti dé. Wọ́n bọ́ sí ìdí ayùn rẹ̀ ni o, wọ́n gbéra lọ sí ìdí ayùn rẹ̀. Tó dẹ̀ jẹ́ pé lọ́gán tí olóyè Sunday Igboho gan kí wọ́n tó débẹ̀, àwọn local security ti ṣiṣẹ́ ribiribi débi débi pé wọ́n ti mú èèyàn mẹ́rin sílẹ̀. Àwọn tí wọ́n dá àtàkì yẹn lẹ̀, àwọn security ti mú èèyàn mẹ́rin, wọ́n ti mú wọn sílẹ̀ náà. Bẹ́ẹ̀ àwọn tó kù wọ́n na pápá, wọ́n nà bora ni o. Ṣùgbọ́n ọwọ́ tó àwọn mẹ́rin tó jẹ́ pé ọ̀kan tí orí kó yọ, ìyẹn tó jẹ́ victim tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ yìí, òun wà ló jáde o. Ó sọ ohun tí ojú ẹ̀ rí, kódà ó sọ ọ̀nà tí orúkọ olóyè Sunday Igboho tó fi gbà kó òun yọ. Ó ní ẹ wo, gẹ́gẹ́ bí tí ọ̀kan lára àwọn victim yìí sọ̀rọ̀, ó ní ẹ wo, lọ́gán tí òun ráyè na pápá bora tóun sá lọ báyìí ni àwọn wèrè àtìláwí ni wọ́n gbọ́ pé olóyè Sunday Igboho ti ń bọ̀. Igboho ti ń bọ̀ lásán, ó di ìgbé àfẹ́wé. Oníkálukú na pápá bora ni wọ́n tiẹ̀ dúró mọ́ rárá. Ó ní kódà bóun ṣe ń sá lọ rèé, kò sẹ́ni tó lé òun mú rárá rárá. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tó bá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tí ò tí ì sígbà tí ò sí ọmọ Adéyẹmọ ń lé, àrà tó wù wọ́n ni wọ́n ń dá. Irú ẹni tó escape yẹn, wọ́n lè pa, kí wọ́n ṣá, kí wọ́n kó òkú ẹ̀ gan lọ. Ṣùgbọ́n ìbẹ̀rù pé wọ́n lè ti mọ̀ pé àwọn local security ti ń bọ̀, tó bá ti wá rí pé kó máa lé ẹyọ kan tó kù lọ, ó ṣeé ṣe kí ọwọ́ pálábá tàwọn ségi. Kíá, ìgbé àfẹ́wé, oníkálukú wọn na pápá bora ni o. Ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n na pápá bora ni o. Bí àwọn yẹn ṣe na pápá bora nìyẹn. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá gbàgbọ́, tẹ́ ẹ gbàgbé, mo mú wá sórí ètò lánàá wípé àwọn agbègbè kan bíi mẹ́ta kan ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ pé ó ti gbàbọ̀dè, allegedly ni o, tí a gbọ́ pé ibẹ̀ ni àwọn atiláwí yìí ń sá pamọ́ sí. Bẹ́ẹ̀ níbi agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí nílùú Ìbàdàn ni ìyẹn àkọ́kọ́ ibẹ̀ ní Circular Road. Ṣé mọ̀ pé ibi Circular Road yẹn á ti kọ́kọ́ mú wá rí wípé àwọn agbésùnmọ̀mí, àwọn afẹ̀míṣòfò, àwọn Fúlàní darandaran yìí, wọ́n ń lo bẹ̀ gẹ́gẹ́ bí hideout. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀, ṣé ẹ mọ̀ pé olóyè Sunday Igboho ṣá ni wọ́n wá gbogbo àwọn ibi hideout mẹ́ta yìí tí àwọn aráabí lúgọ sí láti tún fẹ́ fi strike anytime soon. Bẹ́ẹ̀ ìlú mẹ́ta tí olóyè Sunday wá wípé wọ́n ti ṣiṣẹ́ láabi, ibi ẹ̀ ní Àwáyè náà wà, pàápàá jùlọ Àwáyè. Lẹ́yìn náà ní ìlú Ẹgbẹ́dá. Ṣe rí ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìlú yìí ni àkọ́kọ́ fura sí wípé allegedly ni o, wípé wọ́n fi ń ṣe hideout àwọn atiláwí, ibẹ̀ ni wọ́n ń sá pamọ́ sí. Ṣùgbọ́n nígbà tí olóyè Sunday Igboho ti ká wọn, àtìgbà yẹn làṣírí ti tú o. Bẹ́ẹ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ pé orúkọ olóyè Sunday Igboho ó máa ń lé gbogbo àwọn agbésùmọ̀mí sá ni. Láti fi lè rí ìdí òkodoro, láti fi lè gbá ọ̀rọ̀ náà mú lóòótọ́, bàbá Olúbàdàn gbégbèsè o.
Bẹ́ẹ̀ ni wọ́n gbégbèsè níbẹ̀. Níṣẹ́ ni bàbá rán àwọn alamí lọ sí àwọn agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí láti fi confam. Ìyẹn lára àwọn tí olóyè Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ dálẹ̀, ìyẹn Ìrù Ẹkùn. Bẹ́ẹ̀ ni wọ́n rán lára wọn kó lọ ṣe alamí wípé wọ́n mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọ̀rọ̀ náà padà bọ́ sóòótọ́ o. Wọ́n padà discover pé ibi mẹ́ta yìí, ibẹ̀ ni àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran yìí, ibẹ̀ ni wọ́n tún sá pamọ́ sí tí wọ́n fẹ́ máa fi ṣe ọṣẹ́. Ṣùgbọ́n nísìnyí o, tí àṣírí wọn ti tú wípé ibi tí wọ́n fẹ́ gbà rèé, ọ̀nà tí wọ́n fẹ́ gbà rèé. Bẹ́ẹ̀ kí àwọn ìjọba wa kí wọ́n gbé ìgbésẹ̀ akọni ní gbogbo agbègbè yìí láti fi lè rí i pé ọwọ́ tó àwọn amòòkùnṣìkà yìí, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí, ọwọ́ tó wọn. Àsìkò rèé tí wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ gómìnà Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ gbé ìgbésẹ̀ tó nípọn lórí ẹ̀, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́, nítorí àwọn aráabí ó ṣeé ṣe kí wọ́n tún launch another attack. Èyí tó fẹ́ ṣe nídìí àrùn rẹ̀ tí àṣírí wọn fi tú yìí, tí Ọlọ́run fi mú wọn, ìṣẹ́ mọ̀ pé wọn ò ní dúró, wọ́n dẹ̀ tún máa máa gbìyànjú sí ni. Gbogbo ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ má sùn, ẹ má jà dáṣẹ́ dá olóyè Sunday Igboho nìkan. Ẹ jẹ́ kí àwa náà ó dìde, nítorí wípé àsìkò yìí gan-an ni ká fi yí àwọn aráabí wípé ilẹ̀ bàbá wa ni, wọn ò gbọ́dọ̀ ṣe wá bí ẹrú ń bẹ̀ mọ́. Fún ìdí èyí, gómìnà Ṣèyí Mákindé, ẹ dákun. Bẹ́ẹ̀ ni kọmíṣánná pólísì nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin náà iṣẹ́ kàn yín. Ẹ bá wa move àwọn èèyàn yín kí wọ́n farabalẹ̀ wo bẹ̀ dáadáa, kí wọ́n confirm gbogbo bẹ̀, kí wọ́n dismantle gbogbo ibi tí àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran yìí tí wọ́n bá fi ṣe lé ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ẹ̀yin bàbá wa, ẹ dákun, àsìkò ti tó, ẹ dìde lórí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí àwọn aráabí tún launch another attack. Bẹ́ẹ̀ ni, nítorí a mọ̀ pé gbogbo ọ̀nà ni wọ́n gbà, ṣùgbọ́n Ọlọ́run ni ò fún wọn ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ. Oòduà Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ wa òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Adéníyì sọ̀rọ̀, ó ní ẹ wo, ẹ má fààyè gba àwọn ará bíi nílẹ̀ wa mọ́. Olóyè Sunday Igboho, Ọlọ́run á túbọ̀ máa bùkún yín o, Ọlọ́run á sì máa ró yín lágbára, ipá ayé kan kò ní ká yín. Bẹ́ẹ̀ àmì láṣẹ Èdùà. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ọlálékan. Ọlálékan sọ̀rọ̀, ó ní olóyè Sunday Igboho ṣá, gbogbo ìgbìyànjú yín lórí kí ilẹ̀ Yorùbá gba òmìnira, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run yóò ṣe ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ ọwọ́ ọ̀tá kò ní rí yín gbèsè o. Tó àwa nílùú jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá náà ni. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀. La fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, atẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nẹ̀ wò. Ẹni bá wà láàní dé, òun láàní dé bá o. La fi kì í pé ó dàbọ̀.